Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti Ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 22 oṣù kọkànlá ọdún 2025. Àkòrí: Gbígbé láìsí ìfẹ́. Ìwé orin, orin 455. Jésù, wọ́n ní tèmi láéláé. Ẹ̀kọ́ àkọ́sórí. Bí ẹ̀yin ti mọ̀ pé ohun rere kóhun rere tí olúkúlùkù bá ṣe, òun náà ni yóò sì gbà padà lọ́dọ̀ Olúwa, ìbá ṣe ẹrú tàbí òmìnira. Ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 8. Bíbélì kíkà. Ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 9. Ẹ̀yin ọmọ, ẹ máa gbọ́ ti àwọn òbí yín nínú Olúwa, nítorí pé èyí ni ó tọ́. Bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ, èyí tí í ṣe òfin ìkíní pẹ̀lú ìlérí, kí ó lè dára fún ọ àti kí ìwọ kí ó lè wà pẹ́ ní ayé. Àti ẹ̀yin bàbá, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú, ṣùgbọ́n ẹ máa tọ́ wọn nínú ẹ̀kọ́ àti ìkìlọ̀ Olúwa. Ẹ̀yin ọmọdé, ẹ máa gbọ́ ti àwọn Olúwa yín nípa ti ara, pẹ̀lú ìbẹ̀rù àti ìwárìrì, ní òtítọ́ ọkàn yín, bí ẹni pé sí Kristi, kì í ṣe ti àrójúṣe bí àwọn tí ń wú ènìyàn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn ẹrú Kristi, ẹ máa ṣe ìfẹ́ Ọlọ́run láti inú wá. Ẹ máa fi inú rere sìn bí sí Olúwa, kì í ṣe sí ènìyàn, bí ẹ̀yin ti mọ̀ pé ohun rere kóhun rere tí olúkúlùkù bá ṣe, òun náà ni yóò gbà padà lọ́dọ̀ Olúwa, ìbá ṣe ẹrú tàbí òmìnira. Àti ẹ̀yin Olúwa, ẹ máa ṣe ohun kan náà sí wọn. Ẹ máa dín ìbẹ̀rù yín kù, bí ẹ̀yin ti mọ̀ pé Olúwa ẹ̀yin tìkára yín sì ń bẹ ní ọ̀run, kò sì sí ojúsàájú ènìyàn lọ́dọ̀ rẹ̀. Ẹ̀kọ́ ìbáṣepọ̀ tó dánmọ́rán ni a kọ́ lórí ọ̀wọ̀, ojúṣe àti ìfẹ́. A pe àwọn ọmọ láti bọ̀wọ̀ fún àwọn òbí wọn, kì í ṣe ìgbọ́ràn nìkan, ṣùgbọ́n nípa fífi ọpẹ́ àti ìrẹ̀lẹ̀ hàn pẹ̀lú. Kíkọ́ ilé níbi tí ìgbẹ́kẹ̀lé àti ìdúróṣinṣin lè dàgbà. Àwọn òbí, ẹ̀wẹ̀, a rán wọn létí pé kí wọ́n máa darí pẹ̀lú sùúrù àti ìwárìrì, kì í ṣe ìkanra, kí gbogbo ènìyàn lè ní ìmọ̀lára pé wọ́n ṣeyebíye àti pé wọ́n wà ní àìléwu. Ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 1 dé 9 tún pe àwọn onígbàgbọ́ láti súnmọ́ iṣẹ́ àti àwọn ojúṣe pẹ̀lú ìdúróṣinṣin. Yálà ẹnikẹ́ni ń wò ọ́ tàbí kò rí bẹ́ẹ̀, ìwà wa gbọ́dọ̀ fi hàn pé à ń sin Ọlọ́run ní ìkẹyìn. Wọ́n rán àwọn tó wà ní ipò àṣẹ létí pé kí wọ́n máa ṣe sáwọn míì lọ́nà tó tọ́ àti ọ̀wọ̀, ní mọ̀ pé gbogbo èèyàn ló ṣe pàtàkì lójú Ọlọ́run bákan náà. Ní ìparí, ẹ̀kọ́ tí òní fi hàn pé ìgbàgbọ́ ni à ń fi sí ojú ìṣe ní ojoojúmọ́. Ọ̀wọ̀, sùúrù àti òtítọ́ kì í ṣe ìwà rere nìkan, wọ́n jẹ́ ọ̀nà láti fi Kristi hàn ní ìgbésí ayé tòótọ́ tí ń fún àwọn ẹbí, ibi iṣẹ́ àti agbègbè bákan náà ní lókun. Ẹ̀kọ́ àmúrelé. Gbígbé láìní ìfẹ́ máa ń mú ikú ti ẹ̀mí, ìyapa kúrò lọ́dọ̀ Ọlọ́run àti ìgbé ayé tí kò ní ìtumọ̀ ní ìgbẹ̀yìngbẹ́yín tí kò sì jèrè nǹkan kan lọ́nà ayérayé. Àdúrà. Jésù Olúwa, jẹ́ kí ìfẹ́ rẹ máa gbòòrò sí i nínú ọkàn mi lójoojúmọ́. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.